Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you. And if you're new here, welcome. Thank you for being part of the family. Please don't forget to hit on the share button, likes, and subscribe. Don't forget to hit on that notification bell for more upcoming videos. And in the comment section, please no derogative comments. Thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Kò ní bàjẹ́ fún gbogbo ẹ̀yin ọ̀rẹ́ mi pátápátá, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi látòkèdélẹ̀. Kò ní bàjẹ́ fún yín o. Àdúrà yín á máa gbà sí ni, inshallah bìkúdírátù láì. Ẹ̀ ní táwọ́ náà o, ẹ̀ ní jẹ gbèsè, ẹ̀ ní dààmú lórí ọmọ, lórí ara yín. Ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín. Alẹ́ ní báre lọ́mọ ádámọ̀. Ọ̀tá wa ló máa lé wa débi oore wa, àtèmi àti yín. Ọ̀tá wa ló máa lé wa débi olóore. Ẹ̀yin ò mọ̀ pé àwọn Yorùbá máa ń pòwe kan: ẹni tíyan bá fìfìfìfìfì tẹ́niyàn ò bá kú, tí ò dẹ̀ ṣe kí ni ẹ ti ro lágbára. Jẹ́ ń ṣe example kan fún yín. Ìwọ tó believe pé o wà in power, àbó lẹ́nu, àbó mọ̀yàn, bó ṣe mọ̀yàn yẹn, o wá fẹ́ fi ogun yẹn ja ẹni yẹn. Ṣé o mọ̀ ẹ́ pé nípa bó ṣe ti mọ̀yàn, ogun tó fẹ́ fi ja ẹni yẹn, from there, ibẹ̀ lẹ́nu yẹn náà ti máa ṣe kí ni? Adánilóró máa ń fagbára kọ́ni ni. Òun náà máa tún mọ àwọn èèyàn, á tún lé experience, á tún bẹ̀rẹ̀ sí ní dìde. Ẹ pẹ̀lẹ́, ẹ̀yin ọ̀tá mi ni mò ń kí o. Ẹ pẹ̀lẹ́ tiyín. Kàkà kọ́mọ ọmọ olóore jì sí kòtò, àmọ̀nàmọ́ná máa ṣiṣẹ́ mọ́lẹ̀. Ibi tí tẹnìkan ti dúró, ibẹ̀ ni tẹlòmíì ti bẹ̀rẹ̀. Ìkà ni yín, ojú yín ò dẹ̀ lè ríre sí mi o. Gbogbo aláwáyé pé a máa kú, ṣùgbọ́n èmi tó ń wò yìí, òkò tá a bá sọ mọ́ pẹ̀lọ́pẹ́ máa ń sọ mọ́ ẹni ni. Èmi máa ń darúgbó nídìílé wa ni. O ò gbọ́ nǹkan tí mo sọ. Grandmother mi, ó kú ní age of 126. Gbogbo ìtẹ́ ń jù yẹn, á bá family yín, á bá àwọn ọmọ yín. Ẹ jù yẹn, rí i pé kò work. Ẹ rí i pé mo kàn ra jókòó. Was it not last week Tuesday or last week Wednesday? Either one of the days. Àdàbí tí mo bá bá yín pín, àdàbí tí mo bá bá yín jẹran ẹlẹ́ran, tí mo bá yín pín tọmọ ọlọ́mọ, tọ̀dọ̀ mi òróǹro ni ẹ gbúdọ̀ jẹ́. Bẹ́ẹ̀ bá ṣe ń gbé báyìí, Ọlọ́run máa dá padà, á máa sọ ẹrù ọ̀ràn yẹn, á máa sọ kalẹ̀ lórí àkọ́bí yín lórí ìgbẹ̀yìn. Ẹ rí i pé ẹ fẹ́ kí n pa yín lójijì, àkọ́bí ọmọ yín ní òkú. Bíláìlì azim rọ́bìlì kahapa, àkọ́bí ọmọ yín lẹ máa fi di. Èmi kì yóò kúkú kọ́ bí kò ṣe yíyè. Ẹ jú o, ó wọlé, ṣùgbọ́n bó ṣe wọlé ló ṣe tún jáde padà lọ bá àwọn ọmọ yín. Gbogbo ayé lówó kúri, kò ṣe pàṣọdùn, kò yẹ pé bí mo fi ń frame ẹ̀. Orí live chat ni mo wà lẹ́ràn nǹkan náà dé, mo sì rọra dákẹ́, mi ò lè sọ̀rọ̀ mọ́. Gbogbo èèyàn lórí, àbí ẹ̀yin tẹ́ wo live chat mi ní last week, ṣé bórí live chat ni mo wà? Ẹ ṣáà rí i. Mo sọ fún yín pé evil ló ń gbé lórí Facebook. Wọ́n ti turn Facebook sí nǹkan míì. Ò jẹ́ má fojú lásán wò ó. Ibi tó bá ti rí pọ́n ń ṣe pé ó yá múra sí i. Wọ́n ti sọ Facebook di nǹkan míì o. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ wí ó lè ṣe ọ̀rọ̀ ẹnu pé ká búra wa lásán ni o. Àwọn tó wà lórí ìkànnì ń jọ ẹ̀, wọ́n lè jẹ́rìí sí nǹkan tí mò ń sọ yìí. Mo kàn faṣọ ẹyọ kan hàn báyìí lásán, ọ̀tá mi sì gbẹ́mi lọ. Mo sì rọra dúró báyìí, mo pé, "Ah, kí lélẹ̀, kí lélẹ̀, kí lélẹ̀?" Mo dẹ̀ rọra gan báyìí, ó yá, mo dẹ̀ rọra mú reverse, mo ra jókòó bí lójú yín jẹ́ pé kí n ṣe kí kọ́tà mi máa ṣe báyìí, kí inú yín wá máa dùn na láìtàláì. Irọ́ lẹ pa. Ojú ẹ̀mí yín báyìí máa ṣe nǹkan rẹ̀. Mo rí pé inú ń bí yín o. Mo ti ríṣẹ́ ọwọ́ yín ní máyà o. Sórí gbogbo nǹkan tẹ̀ ń ṣe yẹn, àwọn ọmọ yín ló máa jẹ nira ẹ̀, àrọ́mọdọ́mọ yín. Let me say this to you, mo kì í ṣe illiterate now. Mo lè má ní PhD, mo lè má ní masters, mo lè má ní BSc, ṣé ti yé yín? Ṣùgbọ́n mi ò dumb. Gbogbo lẹ́tà yín tẹ̀ kó wá, ṣé ti rí nǹkan tá à lè mi ṣe? Má fi kankan hàn wọ́n.
Ẹni bí nìyí. Do you think I didn't go to Alausa myself? I went there. Mi ò sí ní site. Tí n bá ti lọ bẹ̀, àjọ máa lọ fà á. Mo mọ̀ pé mọ̀yàn àwọn nínú yín tó pọ̀ jù tó ń ṣiṣẹ́ ní town planning ló pọ̀ jù nínú yín, ṣùgbọ́n gbogbo aburú tẹ̀ ń ṣe lórí ọmọ ọlọ́mọ, kódà kó ti da fáwọn ọmọ yín nísìnyí, á padà burú fún wọn ni. Ọlọ́run máa jẹ́ orí bẹ́ẹ̀ lọ lásìkò tá a wà yìí. Gbogbo ẹni tí ò bá ti jẹ́ kọ́mọ ọlọ́mọ nísinmi, àwọn èyí tó bí go ò ní nísinmi. Ṣe hàn pé nígbà tí mi ìdárúkọ ibi tí mo kọ́lé sí fún yín, torí mo mọ̀ èyí tó wà ní kí ló ti ń pè ẹ mọ portion ibi tó wà, ẹ bá ti débẹ̀, olórí burúkú nìyín. Kí lẹ tún wá fẹ́ ṣe? Ẹ jọ, kí lẹ tún fẹ́ ṣe o? Ẹ rí mi kókó lárọ tá lè inú yín ń dùn pé mi ò wá síta láti ibi jọ. Ah, ó ti bà ó pàyà láyà yín tí pẹ́pẹ́yẹ tèmi ó jòkúta, omi ló fi ṣu. Ọjọ́ yẹn náà ló jábọ́. Oko tẹ́ ẹ lẹ̀ tẹ́ ẹ ní kọ́tà mi ó kú, ẹ̀yin lẹ máa kú tọmọtọmọ. Orí live chat lẹ ti lẹ fún mi nàṣẹ mi bíbá mo jókòó, bíbá mo wà, àbí orí ìdúró kọ́ mo wà yẹn báyìí ni. Ogún dẹ̀bọ̀ mi ò lè sọ̀rọ̀ mọ́. Ogún bó mi ò lè sọ̀rọ̀ mọ́. Ó dàbí ìgbà tí èèyàn bá ní heart attack. Ìrọ̀lẹ́ pa èmi ni màá jàkàrà gbogbo ẹ̀yin ọ̀tá mi. Ẹ rí i pé mo rọra fi yín lẹ̀, mò ń wò yín. Mo fẹ́ kọ́ lọ́n pitú ọwọ́ ẹ̀. Ọlọ́run ló máa bá mi dá sẹ̀ríà fún yín, sẹ̀ríà tó tọ́ àti tó yẹ. Èmi ò kú o, mi ò dẹ̀ sí nílé ìwòsàn, mi ò sí lọ́gbà ẹ̀wọ̀n, mi ò sí nílé ìwòsàn o. Ẹ lè má rí mi ń ta. Alákọ̀ọ́kọ́ tẹ̀ fi rí mi ń ta, ṣé kí n sọ tí tẹ̀ fi rí mi ń ta? Mo fẹ́ appreciate àwọn èèyàn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ kan tó jẹ́ pé mo ò tiẹ̀ ró sí wọn. Mi ò ró sí wọn o, mi ò ró sáwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn, but gbogbo ń tẹ́ dáwọ́ yín lé pátápátá á yọrí sí rere. Ojú ò wá ní tì yín, ẹ ní ṣòfò ara, ẹ ní ṣòfò ẹ̀mí. Ẹ ti jọ mí lójú, ọ̀run á bá mi jọ yín lójú. Mo sọ fún yín pé gbogbo ìbà tẹ̀ ń báyìí, jewelries ló kún bẹ̀. Sister mi kò rí, kò yé mi o. Lórí Facebook yìí ni o, orí live chat mo wẹ́ bí àwọn tó wà ń bẹ́ẹ̀ mi fi ṣàṣọ lórí bíbá. Mo dúró, mi ò tí ì polówó kankan rárá. Mo orí dúró báyìí mo wà. Bẹ́ẹ̀ ni, Sister Maggie, thank you very much, ma. Touch not my anointing and do my people no harm. Orí dúró mo dúró báyìí ni, mi ò tí ì ṣe kankan, mi tí ṣe anything, mi tí ṣe. Mo kọ alájí kọ pè mí, mo dẹ̀ gbé fóònù lẹ̀, aṣọ tí máa mú báyìí, mo kàn gbọ́ kí ló ṣe gbì tó ṣe gbì báyìí, mo kàn dúró báyìí ni. Ẹ bí àwọn tó wà ń bẹ̀ last week, mi fi ṣe example, àbí kẹ́ lọ wo chat yẹn fún ara yín. Mo kàn dúró báyìí ni, mi ò dẹ̀ sọ̀rọ̀. Ogún yẹn kàn ń jábọ́ pom pom pom. Mo wá ṣojú báyìí, mo wá ṣojú báyìí, mo wá ṣojú báyìí, mo wá ṣàfi style style, mo fi padà sórí seat mi. So mo wá fẹ́ try láti force ara mi pé kí n mi fẹ́ sọ̀rọ̀ yẹn, mi ìlérò yẹn sọ. Mo á ṣe, mo á ní ẹ má bínú, máa padà wá. Ẹ lọ wo chat yẹn. Mi ṣe nǹkan kan jọ yẹn, mo kàn ra pa chat. Oúnjẹ tí máa ń sè fáwọn èèyàn ní ìrọ̀lẹ́, mo kàn sọ fáfá pé tó bá ti gbé dé, ẹ pín fún wọn. Mo dẹ̀ lọ lé mi. Mi ò léwé, mi ò lóògùn, mi ò lájísà, ṣùgbọ́n mo ní ọba tó ju gbogbo ọba lọ, alágbára tó ju gbogbo alágbára lọ. Ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe ń wò mí, mi ẹ́ tí bá kàn tí ra sọ̀rọ̀ pé Ọlọ́run ṣàánú fún mi, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, torí yẹn ló ṣe kókó jù. Àbẹ́ ẹ rí gbẹ́rẹ́ wájú orí mi rí orin? Ṣé mo sín gbẹ́rẹ́ rí ni? Ó ní ṣé ẹ rí gbẹ́rẹ́ ń pakọ̀? Ṣé kí n yí pàkọ́ sí yín? Mi ò ṣe ń tó sí 21 ó rí, mi ò sí nǹkan kan. Bẹ́ẹ̀ dẹ̀ ni mi ò sí. But nǹkan tí ò wá yé yín ni pé bóyá mo náwó fún ẹ, bóyá ò dẹ̀ gbé mi lọ bìkan tó fẹ́ gbowó, tó bá ju òkò fún mi, tó bá ju attack bá mi, jọ̀ọ́, tó mi bá kú, báwo ló ṣe fẹ́ rówó gbà? Àbí ìwọ tó tiẹ̀ wá wò pé mo ò jẹ́ ní nǹkan kan o, jọ̀ọ́, tó bá wá pọ́n gùn mí, ṣó fẹ́ kàn yálà yá ẹ̀ ni? Jẹ́ n wá sọ nǹkan kan fún ẹ. Ẹ̀rù kú ò bà mí o, nítorí pé mi ò ṣán kú.
Mo ti sìn ìyá mi, mo ti kọ́kọ́ sin bàbá mi, that is year 2000. Mo ti sin ìyá mi, tó ti rí pé mi ò ṣọ́kú. Mo tún ti sin ìyá ìyá mi tó wà wọ pé, ah, ọmọ ọmọ òun. Mo ti sin ìyá bàbá mi, ti kú ti pẹ́. Inú oyún gan ni mo wà tí bàbá mi ti kú. Ṣé pé mo ti sin wọ́n? Ọlọ́run ti wá kádàrá, Ọlọ́run ti wá kádàrá pé ìyá mi bí mi, mo bọ́ ọmọ, àwọn ọmọ mi tún ti wá bímọ. Ah ah, what are we talking about? Tọ́ba tọ́lọ́run ṣe ń pèsè fẹ́ yẹ tó ń pèsè fẹ́ kú, ó ń pèsè fẹ́mi náà. Mò ń rọ́wọ́ mú lọ sẹ́nu, mi ò bàjẹ́ láwùjọ. Tọ́ba ní pé ó yá ká fi roof sórí yẹ pé kò wà lábẹ́ òrùlé, Ọlọ́run ṣe é nírọ̀rùn. Ọmọ, na you be the loser, nítorí pé inú ìbàjẹ́ ẹ̀dá lẹ ti máa ń yọ̀. Ẹ ní ẹ̀mí repentant, ẹ ní ẹ̀mí pé kinní tí mò ń ṣe yìí má jẹ́ ń ṣe mọ́, kò mi ò ní ìdí ẹ̀. Ẹ kọ́kọ́ gbé wa lọ sórí blog, ẹ rí i pé kò túnú kankan, ẹni àjálè. Àwọn òde rí Canadian government, àríbi tó kọ sí, àrí bẹ́ẹ̀ website tó gbé wa lọ pé ẹ̀yà Ìbàdàn o, Ọmọ́wùnmí Àjọkẹ́ Adéwùnmí o, ó jalè ní Canada, ó jí government money. Àrí lórí website Canada, àrí lórí Canadian government website. Ẹ̀yin wèrè, ìyá àjàrà búkà, òpùrọ̀ ayé àti ọ̀run tí ayé ò lálàáfíà, ẹ̀yin nìkan lọ́lẹ́kọ́ sórí Phoenix àti kìtùwà ni. Tí n bá jalè, gbogbo ń tó ń sọ ń bẹ̀ á rí bẹ́ẹ̀ fún mi. But tí mi ń jalè Canadian government tó wò pé bóyá nítorí pé kò lè pa mí lẹ́nu mọ́gbà tó ń bú mi tí mò ń bú ẹ, tó ní o fẹ́ fi gbàgbé sí ayé ọ̀tá mi àtọkọ mi jẹ́, definitely o ti gbàgbé sí ayé àkọ́bí ẹ jẹ́. O ti bẹ lẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kejì ti ṣankú, ó rìn lọ àrímọ́. Ẹlẹ́ẹ̀kẹta, o ti bà yí ẹ̀jẹ̀, wọn ò ní ṣoríire tán máa fi kú. Ìwọ ló máa sọ pé ò ṣépè fáwọn ọmọ ọlọ́mọ, ṣùgbọ́n aburú tó ń ṣe lẹ́yìn tí wàá àti àwọn olórí burúkú èṣù tó ń support ẹ lọ ṣe, tán bá ti ń bá ẹ jà, gbogbo nǹkan rẹ tó bá ná fẹ́ bàjẹ́. Ẹ sì máa lọ sáláúsá tó máa pọ̀ o. Ṣoré mi bí èmi ṣe ń wá yìí, bí mi ṣe wà yìí, gbogbo nǹkan tí bá fẹ́ ṣe Nàìjíríà, mo máa ń fẹ́ kó clean, mo máa ń san tax. Jẹ́ tó sọ fún ẹ, mo mọ̀ pé ẹni tó ṣe tax láàrin yín. Building plan mo máa ń gbà, material testing mo ní fọ́ọ̀mù mo máa ń gbà. Ṣe àwọn pé mo ṣẹ̀ṣẹ̀ máa kọ́lé, kò sí ìkan tó fẹ́ fi jọ mí lójú láàkà mo ní. So àwọn tẹ́ ẹ̀ ń rán wá sí site mi, ẹjọ́ máa jẹ̀bi gbẹ̀yìn ni. Ṣé o ti understand? Àdàbí Sister Aminat Kuti, ẹ ṣé, mo dúpẹ́ ìyá mi. Àdàbí tí n bá bá yín pa ọmọ ọlọ́mọ, ẹ̀yin lẹ̀ ní ẹ̀mí ìdáríjì, ẹ̀yin lẹ̀ ní conscience, ẹ ṣàbúrú rí kẹ́ ẹ bọ́ta. Ẹ lọ béèrè nínú history of this fracas. Bí mo ṣe tó yìí ni mo ṣe máa ń fẹsẹ̀ kúnlẹ̀ fáwọn èèyàn pé lóòótọ́ ni mo ṣe, ẹ má bínú. Ẹ ní ẹ lè ṣe é torí pé aburú ló kún gbogbo orí yín. Tẹ́ bá ti jí láàárọ̀ báyìí, bẹ́ẹ̀ ṣe máa bà tèèyàn jẹ́ ni. Ọlọ́run wá ń jù yín lọ, bẹ́ẹ̀ ṣe fẹ́ kó rí fèmí kọ́ lórí. Sórí bí mi ṣe wá síta yẹn gan, in fact, kí n má wà ta gan fẹ́ pè mí. Ọlọ́run, kí n má wá síta gan, wà láìta lọ fẹ́ kó fẹ́ pè mí, nítorí ọjọ́ Thursday, àwọn tó wá ṣọ́ọ̀bù mi lè sọ, kò sí ẹni àwọn bíi márààrún tó wá ibà, wọn ò rí ibi jókòó, wọn ò rí ibi mú ẹsẹ̀ sí. Imagine bọ́lọ̀ ń ṣe ń ṣiṣẹ́, ọkọ̀ọ̀rọ̀ yóò wá gbajà, kó wá gbajà aṣọ méjì, ọjà tó ń gan rà three digit ni, six digit, I mean six digit ni. Ó ní, "Ah, wow, this is lovely." Pọ́tì mú báàgì náà, máṣọ náà, mú gbogbo náà, mú náà ń ṣe gbọ́dọ̀ tún dáná ń ta ń jọ náà lọ, torí àwọn aláṣẹ òwà ń jọ yẹn mi fúnra mo ṣe oúnjẹ fáwọn aláwẹ̀. Àbí àwọn tó wá fẹ́ tún tà, tó wá sọ jewelry sí pé bẹ́ẹ̀ kọ́ ẹ̀ṣẹ̀ gbọ́ ìròyìn jewelry sí yẹn ni. In fact, tá a bá ní ká sọ ẹ, bẹ́ẹ̀ ṣe máa bá tọ̀ táwa jẹ́lẹ̀ máa wá. Èmi ò tí ì ráwọn tó bá mi ra jewelry Amẹ́ríkà, mo ti ráwọn tó ra jewelry tó pọ̀ tó bá yẹn rí. Àwọn kan tó rà ń gbàràn lọ láyé $20,000, láyé $10,000. Amẹ́ríkà ni mo ti rí àwọn tó bá mi rajà báyẹn rí nígbà tí mo wà ní Canada. Ṣe ráwọn ilé ìjọ mi lójú, wọ́n fi ẹ bá ń gbọ́ fàyà kó Ìyá Ìbàdàn anything.
Mo ń sọ pé ẹ̀ máa lè kó tán ẹ báwọn bá kó tán, àmọ́ ìta ní táwọn bá kó tán fẹ́rẹ́fẹ́ lẹ̀ máa ní tó máa ṣẹ́kù. Bẹ́ẹ̀ ni call ń wọlé lójú méjèèjì, bẹ́ẹ̀ ló ń wọlé, bẹ́ẹ̀ ló bẹ́ẹ̀ náà fúnra wọn nọ́mbà. Kí ni mi wá ní dúpẹ́ fún? Ọpẹ́ ló yẹrú, ọpẹ́ ló yẹ ẹrú ó dá o. Ọpẹ́ báàfù jewelries méje, ó kọ ẹyọ kan ṣoṣo. Apálí yìí ẹ ṣáà máa rí tí máa ṣe ṣáàtì pálí tó wà ní báyìí mẹ́rin ni, ẹyọ kan ló kù. Ọpẹ́ ló yẹ kẹrù ó dá o, ọpẹ́ ló yẹ kẹrù ó dá. Ọba tó ti sọ yẹ̀yẹ́ mi dà yẹ̀yẹ́, ó sọ ẹkún mi dẹ̀rín, ó dojú tì yín, ó fi hàn yín pé òun lọ́ba, ọba àwọn ọba ni òun. Ó ní mo lè ní kọ́ lọ kó gbogbo báàfù yẹn wá kẹ́rì bíbá la máa ń kó báàfù jewelries sí. Nǹkan tó kù ní gbogbo jewelries wa rè. Àǹtí kan tiẹ̀ wà gọ́mìnì tiẹ̀ ráyè ṣèwọ́ wọn, ní ráyè tiẹ̀ ṣèwọ́ wọn nínú gbogbo jewelries tá a máa ń kó kiri. Kẹ́rì eléyìí àtẹlẹ́yìí ṣẹ́tìrì ní tó kù rè, ṣẹ́tìrì ní tó kù rè. Gbogbo báàfù ti lọ, gbogbo báàfù ó ti àwọn báàfù ńláńlá yìí eléyìí ẹ wò kó má dàbẹ̀ ń pa à ń parọ́ fún yín. Bá ń gbé báàfù yìí wá, gbé báàfù yìí wá. Àwọn ayé ti jẹ́ tán. Ẹ wò, ṣé ẹ ti rí? Ṣé rí? Ṣé rí báàfù yìí mẹ́fà là ní ńlá yìí? Ṣé wá rí àwọn kéékèèké yìí? Ẹ wò, ṣé ti rí? Kò sí nǹkan kan nù wọn mọ́. Ṣé rí? Ti ring, ti ring, ṣé rí? Àwọn ayé ti kó lọ. Ìwọ tó bá tètè dé gbọ́sọ pé ó ti lọ. Ṣé ti rí? Wò ó, wọ́n ti kó gbogbo ẹ̀. Ṣé ti rí? Àwọn tó mọ yìí wọ́n ti kó o. Kí ni mo sọ? Wọ́n ti ṣá. Ìwọ rẹ̀ ní tó ń ta jewelries ìyá rẹ̀ ní fún yàn ní ₦5,000. Ṣé ìwọ rẹ̀ ni tó ń ta yarí ní fún yàn? Àní mò ń kó lọ. Ẹ tún bẹ̀rẹ̀ sí ń rojọ́ kiri. Ẹ mú dáadáa, ó ti fẹ́ sá lọ. Wọ́n máa mú yín dáadáa o. Ọlọ́run á mú yín. Ó ti lọ, wọ́n ti kó. Àníkẹ́ ní kí n má wá ta gófẹ́ pè mí torí mò ń làágùn yọ yọ tọ́ọ̀sì. Àǹtí yẹn kàn rẹ́rìn ni pé yàbàdẹ tíra ẹni sùúrù. Kò sẹ́ni tó rí ibi mẹ́sẹ̀sì. Àwọn kan ibi tọ́lọ̀ ń ṣe dé, tọ́lọ̀ ń dojú tì yín dé, kára lóyìnbó lọ jókòó síta nínú oòrùn tó gbóná nítorí pé ó fẹ́ bá mi rajà. Aráàlú òyìnbó tọmọtọmọ. Fígọ̀ yẹn ní agbára, ó lọ fàgàn. Àwọn tó fẹ́ tún tà wá yapa, àwọn tó fẹ́ tún tà yábàdàn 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 set 10,000. Àwọn gan mọ̀ nǹkan tó ń rà náà, orí wọn ò kú náà. 10,000 set yẹrin kẹ́ 5,000. Woman kan sọ pé wò ẹ kó ẹ kọ̀ ká gbogbo ẹ̀ papọ̀, kẹ́ bá mi kó gbogbo ẹ̀, ẹ sọ iye tó wó yín jẹ́. Mo ní à, mo ti láwọn tí mo list sílẹ̀. Kódà mo ta ọjà woman kan tó rà lórí line njó ni tó sọ pé one one dozen ta mú kalẹ̀ ọlọ́ọ̀lùwà àbí kinní kan. Mo ti ta ọjà wọn, mo ti tà á. Sókè la wá ń sọ aṣọ náírà kúnlẹ̀ yìí, ṣé ká yí sí yín kẹwò àti supply òun náà kó sílẹ̀ yìí. So who are you? Ta ni ìwọ? Ọlọ́run sọ pé òun dé, ìwọ ló jẹ́ bákan. Á lọ town planning lọ́la. Kí lẹ́sẹ̀ ẹni tó bá ń kọ́lé illegal lè máa halẹ̀ mọ́. Eléré burúkú ni pẹ̀tẹ̀ tí gbá àdírẹ́sì yẹn báyìí, orí yín yí. Ẹ wò pé next thing tẹ́ máa ṣe nìyí. Ẹ rò pé next thing ni ẹ sunkún láàárọ̀, ẹ sùn lọ́sàn-án, ẹ sunkún alẹ́. Ìwọ tó bá ti ń ṣe kí ni, ìwọ tó bá ti fẹ́ bà tọmọ ọlọ́mọ jẹ́, sister, mo ń check ẹ̀ mà, mo dẹ̀ ń lògùn. Tó bá fẹ́ bà tọmọ ọlọ́mọ jẹ́, Ọlọ́run àbá tiẹ̀ náà jẹ́ for sure ni, gàrá tó sure ni. So mo dúpẹ́ o lọ́wọ́ Ọlọ́run ọba, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin, ẹ̀yin ilẹ̀ jìkà tí ò jẹ́ káṣọ bọ́ lọ́rùn mi. Gbogbo ń tẹ́ wàrà pátápátá, gbogbo ẹ̀ pátá, owó rẹ̀ lẹ máa fi pa, owó oore lẹ máa fi pa. Ẹ̀ ní kábàámọ̀ àbúrú lórí ẹ̀. Ẹ̀ ta, inú yín á dùn torí owó tẹ kó sílẹ̀ kì í ṣe owó kékeré. Ó parí ilé ẹlòmíì. Owó tẹlòmíì máa fi ra lé gidi, ọjà lẹ fi ti yín rà, ẹ wá fi ta ìlọ́po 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 lọ́lọ́nàpo. My sweetheart, my sister from Canada, Even though tí mi ò tí ì ṣe ọjà yín gan, oye tẹ́ kọ́kọ́ send sí mi, ẹlòmíín fi irú ẹ̀ ra olé tán tí ì ṣe kíni tí wọ́n ti kọ́ tán ní Nàìjíríà yìí. Ẹ̀ tí ì mọ iye owó yín, bóyá 40 zero ni ẹ̀ tí mọ̀. Tẹ̀tẹ̀ kọ́kọ́ gbé yẹn lẹ̀ pé gbàdá níná. Gbogbo ibi tẹ́ bá kọjá náà wọ̀ pátápátá, èrè lọ́lọ́jà ń jẹ, èrè lẹ́ máa jẹ lórí ẹ̀. Ẹ̀ ní sunkún lágbára Ọlọ́run. Àbámọ̀ àbí òní bá yín. My darling sister from US, ẹ̀ nílùú tá ń gbàǹjo báyìí, òkúta ò ní wọnú ẹ̀. Ẹ̀rù ẹni ọmọdé òde bu ẹ̀rù lẹ̀rù ò ní bà á. Mi ò mọ̀ pé mo tiẹ̀ ní jewelries tó pọ̀ tó báyìí. Ọlọ́run bá ń gbọ́. Àyẹ̀ ẹ̀ bá sọ pé earring yẹn kọ́kọ́ ka 200, earring and pendant, ẹ bá mi ka 200, òrùka ẹ bá mi ka two. Alẹ́ mi gan àyà mi ń já. Gbogbo set yẹn bá mi kà, mi fẹ́ 100 mọ́, ó yẹ ká 150, ẹ̀ka 150 eré, ẹ̀ka 200. Apá kọjá, apá kọjá. Gbogbo ẹni tó bá wá ṣọ́ọ̀bù bá ń sọ pé Ìyá Ìbàdàn bọ́lá máa mẹ́sẹ̀ sí báyìí, kẹ máa dirú ẹ̀ fún bí èèyàn mẹ́rin. Gbogbo nǹkan, bangles, ṣé hand chain, leg chain, rings, gbogbo ring kan tí mo kó sí ibà ẹ̀rí ni, gbogbo àwọn pálí tí mo kó sí ibà, gbogbo ẹ̀ tí àwọn India mo dé, Saudi mo dé, ṣe rí ni Honda Saudi mo dé, mo tún ti gbogbo àwọn ilé ẹ wò, gbòòrò àwọn ilé. Èmi ò tiẹ̀ mọ̀ pé wọ́n lè rà lọ́wọ́ mi. Ẹ ò àṣẹ Ọlọ́run yìí, ẹ rí tẹ́sán pé à ó ti Honda, gbogbo àwọn ilé ṣe rí. Àǹtí yẹn sọ pé à even láti China gan kò bá ₦10,000 dé. Ẹ wá kó gbogbo set yìí 10,000. Ìyá Ìbàdàn, ẹ kó 200, ẹ ṣá, ẹ ṣá, ẹ ṣá. Mo kàn rẹ́rìn ni. Mo ní jẹ́ ǹṣà ti sister mi láti Canada, jẹ́ ǹṣà ti sister mi láti Canada first. Ẹ wò, jẹ́ ti rí, 10,000 ni mo tà fún un. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.